BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo mà kí gbogbo ojú tó ń wò mí. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Mo kí wa nínú ilé yìí wípé a kú déédé àsìkò yìí, a sì kú ìbẹ̀rẹ̀ oṣù tuntun, oṣù November, oṣù bàbàbà tó wọlé yìí. Lágbára Ọlọ́run, kò máa ní bà wá, kò ní bá wa, kò ní lé wa lọ o, kò ní kó wa mẹ́rù lọ lágbára Ọlọ́run. Aburú náà ò ní bá wa lágbára Ọlọ́run. Dáadáa nú ẹ̀ kò ní lé wa dànù, yóò máa délé wa ni pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ gbọ́, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan gẹ́gẹ́ bí ìṣesí wa àtúntìdé lọ́sẹ̀ yìí. Ẹ kú àmójúbà channel wa. Ọ̀pọ̀lọpọ̀ ló pè mí, "Bàbá Gbàgede, kí ló dé àríyìn wò?" Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú fẹ́, ẹ kú fọmọnìyàn ṣe. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Èyí ń fi yé mi wípé kì í kú ṣe gbogbo olólùfẹ́ mi ló ti kórìíra mi torí pé mo sọ̀rọ̀ Tinubu. Àwọn kan wà tí wọ́n rorí pẹ̀lú mi, tí wọ́n sì nífẹ̀ẹ́ mi, tó jẹ́ pé tí wọn ò bá rí wa, wọ́n máa béèrè wa ní gbogbo ìgbà. Gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé gan, adúpẹ́ o. Mo dúpẹ́ gan, mo dúpẹ́ pé òkun. Kí ló wá ṣẹlẹ̀? Kí ni tó fa sábàbí tó fi jẹ́ pé ẹ ò rí wa? Fáǹfààní ẹ̀yin tí ẹ ò wo fídíò tá a ṣe lánàá, àná kọ́ ni mo ṣe fídíò yẹn. Gbogbo àwọn fídíòs méjèèjì tẹ́ wò, èyí tá a ti ṣe látọ̀sẹ̀ tó kọjá, ọ̀sẹ̀ tó kọjá la ti ṣe sórí Facebook. Nígbà tán jẹ́ ká rí YouTube wọ̀, orí Facebook la ti ṣe sí. Akànmọ́ gbàgbára tí wọ́n ṣí channel wa tó message wa pé gbogbo ọ̀ràn tán láàdá, àwọn ti wò ó, àwọn rí pé àwọn ọmọ kankan pa ẹ̀ nísìn, àwọn ti ṣí channel wa. Pàtó wọ́n send message yẹn sí wa, mo ní ẹ sì jẹ́ ká wò ná bóyá òótọ́ ni. Náà fi post àwọn iṣẹ́ méjèèjì yẹn la fi premiere ẹ̀. Sọ yìí, tẹ́ bá rò pé ẹ̀ ń wò mí live, rárá, live kọ́ lẹ tí ń wò mí. Kí ló wá fa sábàbí? Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi ti channel wa? Àkúkú ṣẹ̀ àrò rárá o, àṣẹ ẹnikẹ́ni, ṣùgbọ́n n tó ṣe yẹn kò ṣẹ̀yìn ọmọ Yorùbá míì. Mi ò mọ̀ bóyá Ìgbò wà nù wọn, àmọ́ Yorùbá wà nù àwọn tó ṣiṣẹ́ yẹn. Ṣàdédé lọ́jọ́ Tuesday, èmi ṣiṣẹ́ tán báyìí ni kọ́ dẹ̀ post iṣẹ́ yẹn ká wọnú YouTube. Mo ṣáà rí pé iṣẹ́ yẹn ń padà kò lọ. Wọ́n ka news, wọ́n ti ṣojúmọ́ aláyọ̀, wọ́n dẹ̀ ka news, wọ́n rà wọ́n yẹn ṣe, àwọn yẹn wọlé. Ok, ó wá di pé mi ṣiṣẹ́, mo parí iṣẹ́ yẹn bí aago 12 ọ̀sán tàṣà aago 1. Ká dẹ̀ post ẹ̀ lòdì wípé a rí pé wọ́n block channel yẹn. Kí ló ṣẹlẹ̀? Bí lẹ́tà ṣe dé, bí message ṣe dé sórí mail mi nìyẹn. Wọ́n bá ní pẹ́pẹ́sẹ́ o, àwọn kan wọ́n ti report channel wa, wọ́n ní à ń ṣe tribalism, à ń ṣe afẹ́dá tribal war sílẹ̀ Nàìjíríà. Pé ṣé mọ̀ pé àwọn tó dẹ̀ wà YouTube, òyìnbó ni gbogbo wọn, àwọn òun wọn listen síṣẹ́ wa tí wọ́n ní pé ṣáà ti ṣiṣẹ́, ṣé kò violate ẹ̀ law tiwọn? Tí ó bá violate ẹ̀, àwọn máa monetize ẹ̀, wọ́n kó díẹ̀ nìyẹn. So wọn kì í listen sí content. Tágbà táwọn èèyàn wá report wa, mo wá rò pé wọ́n ti wá ọmọ Nàìjíríà tó gbọ́ Yorùbá. Àwọn yẹn wá interpret, wọ́n wá sọ fún wa pé for 7 days làwọn máa fi investigate. Tí allegation yẹn bá jẹ́ pé lóòótọ́ ni, Àwọn gba channel wa pápátá, wọn tì í. But tó bá jẹ́ òótọ́ kọ́, within 7 days yẹn, àwọn ti investigate tán, àwọn open channel wa, and they kept to their promise lóòótọ́ lóòótọ́. So wọ́n wá list àwọn kan, wọ́n gbọ́dọ̀ list. Kódà tó bá fún yàn copyright strike, wọ́n á list àwọn tó fún yín pé bóyá ẹ lè dialogue pẹ̀lú wọn. Wọ́n list àwọn kan fún mi nínú àwọn tí wọ́n report mi. Nínú gbogbo àwọn tó ń report, tó ń list yẹn, mo mọ ẹni mẹ́ta tá a jọ ń sọ̀rọ̀ Yorùbá Nation, ẹni mẹ́ta tá a jọ ń sọ̀rọ̀ Yorùbá Nation. The funniest part ni pé ẹnìkan wà nù wọn tí mo mọ̀ lámọ̀dájú, tó jẹ́ pé nù camp bàbá Bánjí Akíntóyè lájọ wà, ṣùgbọ́n torí pé mò ń sọ̀rọ̀ Tinubu, inú ń bí, kò like ẹ̀, Òbí lòun support. So bẹ̀tẹ̀ mi foríjì everybody, mo foríjì everybody, mo foríjì gbogbo everybody tó sì ń kó ṣe, mo foríjì wọn. But tí mi níyé ṣe ni pé mi ò ní yé fi channel mi, èmi ò ní fi channel mi, mi ò ní fi bá wọn bú Tinubu o láyé. Mi ò ní fi channel mi, mi ò ní fi ṣe threat the government of the day láyé. Kódà màá tún máa fi pọ́n government yẹn lé, màá máa fi gbé government yẹn ga ni, torí pé ọmọ Yorùbá lèmi ní, kì í ṣọmọ àlè Yorùbá. So ẹni bá máa tún report mi, ẹ tún bẹ̀rẹ̀ o, torí a tún ti bẹ̀rẹ̀ season mi báyìí o. Season 1 lẹ ti ṣe kọjá yẹn, season 2 la tún bẹ̀rẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá retí pé kí ẹ̀hẹ́n nígbà tá a ti dáyà já, ó máa máa bú Tinubu, bí YouTube bá ti channel wọn àṣì mi, ẹ gbọ́, àwọn tó dẹ̀ nífẹ̀ẹ́ mi á tún tẹ̀lé mi lọ channel mi. Bó ṣe rí nìyẹn. Tí yín lójú, ẹni tó pa ara tí kò lè pẹ̀mí, ẹ̀rí pójú tì, ẹni tó dẹ̀ pẹ̀mí tí ò lè tẹ̀mí dá ojú tòun náà. Ẹ tún lọ report ẹ̀ padà, kò sí wàhálà. Ọ̀dọ̀ YouTube àti wàá dá yín mọ̀ nsìn, tẹ́ bá tún report, wọ́n á ti mọ̀ pé ó pùrọ̀ nìyí, because for them to have said sorry, we are very sorry to have done this, kí la tún wá? Which means òyìnbó tí wọ́n ti realize wípé òpùrọ̀ lẹ́yìn tẹ́ ẹ̀kọ́ message yẹn lọ. Ìyẹn ò ṣe big deal. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ohun tá a fẹ́ ṣe lénìí, ohun tá a fẹ́ ṣe lénìí, ohun tí mo jókòó lọ́sẹ̀ tó kọjá, ká ní kó má dẹ̀ wípé wọ́n ti channel wa lọ́sẹ̀ tó kọjá ni. Ọ̀sẹ̀ tó kọjá mi bá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Kódà mo wo sàkún ayé báyìí, mo wò rírí ayé, mo wá ń bira mi léèrè pé ọjọ́ wo làwa Yorùbá kúkú wá dẹni tí ń gbé òṣùbà fún owó ju ìpayọ Ọlọ́run àtọlọ́run fúnra ẹ̀ lọ? Láyé àtijọ́, Yorùbá ò gbóṣùbà fowó rárá. Yorùbá ò rí owó ayé yìí bí nǹkan tó jẹ́ pé a gbọ́dọ̀ ní dandan ká kúlé lórí ni rárá o. Tá a bá tiẹ̀ rẹ tó ní, tó ṣe bẹ́ẹ̀, tó ṣe bẹ́ẹ̀, tó ṣe bẹ́ẹ̀ nu Yorùbá, wọn kì í fira wọn hàn, àwọn a máa tijú pẹ̀lú ẹ̀ ní. Kódà tí kú òjijì bá dé bá wọn, àwọn èèyàn máa stigmatize family yẹn ni. Káwá gbọ́ pé nìkan ṣoògùn owó nílẹ̀ Yorùbá, tọ̀hún ò ní confidence láti sọ pé òun tẹ́ rí yìí o, oògùn owó lòun ṣe o, mo jẹ́rìí ẹ̀. Bẹ́ẹ̀ tí láyé ìsìn, àwọn èèyàn ti ń polówó oògùn owó pàápàá lórí social media. Gbogbo yẹn ò wá jọ mí lójú bíi àwọn tó yẹ ká bá nídìí òótọ́ tá a bá nídìí irọ́ yìí. Mo gbọ́ pé Mr. Lágbájá, Broda Lágbájá, ó ṣoògùn owó, àbí boy yẹn, boy ọmọ ọdún 15 yẹn, ó ṣoògùn owó. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé kò já mi láyà bíi tí mo fẹ́ sọ yìí? Lọ́sẹ̀ tó kọjá, òun la rí àwọn fídíò oríṣi méjì ńláńlá gbàǹkangbàǹkan tó jáde, ìkan lógùn State, ìkan lọ́yọ̀ọ́ State. Àwọn táwa rò pé ní Ọlọ́run, táwọn èèyàn ń gbé ṣòro lọ bá, táwọn èèyàn nígbàgbọ́ pé káwọn bá ti dọ́dọ̀ wọn, bùkátà ti bíyá, nínú Islam àti inú Christianity, ọwọ́ tó set méjèèjì yẹn nílùú ọ̀tọ̀ọ̀tọ̀.
Àwọn àfáà àgbà mẹ́ta àtàfáà méjì àti pásítọ̀ kan. Ẹ̀ṣẹ̀ kan náà dẹ̀ làwọn set méjèèjì, group ni wọ́n, mẹ́ta mẹ́ta náà dẹ̀ ni. Wọ́n máa fà mẹ́ta nìbàdàn lọ́yọ̀ State, wọ́n mú àfáà méjì àti pásítọ̀ kan lógùn State. Kí ni wọ́n ṣe? Wọ́n borí èèyàn lọ́wọ́ àwọn méjèèjì lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ti tabẹ́kúta tiẹ̀, àwọn tògùn State, àwọn yẹn ti yan tọ̀dọ̀ wọn bíi ẹja sunsun. Pásítọ̀ àtàfà, ta ló tún wá kú o tá a fẹ́ gbọ́kànlé? Mẹ́ta náà ni Yorùbá nígbàgbọ́ sí. Bí Yorùbá ṣe mùsùlùmí, á jẹ́ Kristẹni tàbí oníṣẹ̀ṣe. Kò wá sí ìtó mọ́ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta mọ́ báyìí. Ọwọ́ oníṣẹ̀ṣe la ti ń bá orí èèyàn bá kinní kan èèyàn tẹ́lẹ̀ tó jẹ́ páwọn náà ń ṣe ṣólẹ̀. Nísìn àti ń bá lọ́dọ̀ àfa, àti ń bá lọ́dọ̀ pásítọ̀. Níjọ́ wo la dà báyìí Nàìjíríà tó jẹ́ pé a fi Ọlọ́run gangan sílẹ̀, aṣọ owó ayé, ilé ayé, ipò ayé, aṣọ́dọ̀ Ọlọ́run? Ọjọ́ wo ni Nàìjíríà sì la débẹ̀ yẹn, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá? Ṣé bí ilẹ̀ Yorùbá, ṣé bí moral decadence wà nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀? A bá ti gbàgbé ni. Àìmọye àwọn ọ̀rọ̀ tí Yorùbá ń sọ tó jọ́rọ̀ ọ̀báwí, ọ̀rọ̀ morals, ọ̀rọ̀ tẹ́ fi mọ̀ pé dandan dandan o gbọ́dọ̀ so iye àtàpọ̀nlé mórúkọ òbí ẹ o. Ṣùgbọ́n nísìn, kódà tórúkọ òbí bá ṣe é ní pé kéèyàn ta orúkọ yẹn kó gba owó, àwọn èèyàn ready láti ta orúkọ àwọn òbí yẹn níbi tán bayé jẹ́ dẹ́sìn. Bẹ́ẹ̀ bá rí pásítọ̀ lórí ọ̀tà tó ń fẹ̀ fún bíi tó de pampasì, ẹ má trust ẹ o, níbi ọ̀rọ̀ burú délé nì. Bẹ́ẹ̀ bá rà àfáà tó gbé láwàní lórí tó kanlẹ̀ tó kàn sọ́mọ̀, irọ́ ló wà ń díẹ̀ o, ẹ má trust ẹ mọ́ báyìí. Ta la wá fẹ́ trust? Ta lẹni Ọlọ́run? Ta ló kù ta fẹ́ sọ pé a fìgbàgbọ́ wa sọ́dọ̀ ẹ o? Nínú ọdún yìí náà ni tí n bá ṣì lárí kan tán ní pé babaláwo ó bá yàwó pásítọ̀ sùn, ó kó mágùn lára ìyàwó pásítọ̀. Inú ọdún yìí náà ni. Oríṣiríṣiríṣi là ń gbọ́, àti pásítọ̀ àti mọ́ọ̀mù. Èwo la wá fẹ́ gbàgbọ́? Èwo la fẹ́ trust inú wọn? Àwọn méjèèjì dẹ̀ ni wọ́n já ṣáájú. Pásítọ̀ ló síwájú ìjọ, tí mọ́ọ̀mù síwájú jọ̀mọ́. Èwo wá ní ká gbàgbọ́ nú ẹ̀? Oníṣẹ̀ṣe ti fi rẹ̀ hàn pé òun tóun bó ṣe wà yìí, ẹbọ lòun jókòó tì, gbogbo ayé mọ̀, wọ́n dẹ̀ stigmatize wọn. Ẹṣẹ́ ẹ̀ ti wá dọ́gba ń sìn, ṣé ẹ̀ ti dìkan náà? Ṣáàfàgùn lọ́dọ̀ wọn mọ́ báyìí? Ṣé pásítọ̀ kì í lọ́dọ̀ wọn mọ́? Àní fídíò ńláńlá méjì yẹn tí pásítọ̀ yẹn la kọ́ gbọ́ ẹ wípé pásítọ̀ kan àtàwọn méjì kan wọ́n bá orí èèyàn lọ́wọ́ wọn, kìíní kan kìíní kan. Àṣẹ pásítọ̀ gan ló tiẹ̀ lórí èèyàn, àṣọ ni wọ́n fẹ́ ṣiṣẹ́ fún. Àṣẹ pásítọ̀ gan ni wọ́n fẹ́ bá lórí èèyàn. Òun àtàfà wọ́n jọ pàdé bíi kò mọ́ ní. Pásítọ̀ yẹn wá ní inú òun láìkí bá fàyẹ́ ṣe ṣàdúà, òun wò pé ah, eléyìí ṣe súnmọ́. Ló bá súnmọ́, ló gbé ṣòro lọ bẹ̀. Ẹni táwọn èèyàn gbé ṣòro wá bá, ló bá gbé ṣòro lọ́dọ̀ àfáà pé ọ̀rẹ́ mi báyìí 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 báyìí, yẹn ní òkè ní kò le, oògùn owó ló máa ṣe. Ó na pásítọ̀ sí, pásítọ̀ sanwó orí tán ní kán lọ wá wá àtẹ̀yà ara wọ́n sanwó fún pásítọ̀, ẹ pásítọ̀ sanwó fún wọn, wọ́n lọ bá mú kọ́wọ́ tó tó wọn. Ìtòṣẹlẹ̀ ń bàdàn, àwọn àfáà mẹ́ta làwọn tí wọ́n jẹ́jẹ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta kẹrì ní tó tún wá burú jù ni pé wọ́n ní landlord association, wọ́n jọ wà ńbẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé ìkànnú àwọn àfáà yẹn, surveyor lẹni tí wọ́n pa. Ìkan nínú àwọn àfáà yẹn àti surveyor yẹn lé wọn jìnnà síra wọn, wọ́n jọ wà nínú landlord association. Kẹ́ni ẹlẹ́ni wá ṣe survey ilẹ̀ táwọn ṣẹ́ fẹ́ rà, Ilẹ̀ táwọn ṣe rà, kó wá lọ ṣe survey ibẹ̀ ni wọ́n sọ fún un. Kò mọ̀ pé wọ́n ń tọ̀ òun lọ ibi tó máa pa òun sí ni. Wọ́n sì pa wọ́n gé wẹ́lẹ́wẹ́lẹ́. Àáfàá tó ń lo láwàní ńláńlá. Èyí tó bà nínú jẹ́ ni pé àáfàá ìkan náà, àwọn àáfàá mẹ́tẹ̀ẹ̀ta yẹn, láwàní lágbàǹgbàrè lórí ẹ̀ yìí. Àáfàá o, pásítọ̀ tí wọ́n mú l'Abẹ́òkúta ń titi ẹ̀ lẹ́yìn tí wọ́n sọ pé gbogbo ló máa ṣe, kinní kan ló máa ṣe, ńgbọ̀ ọwọ́ tó ó lóun ní ṣọ́ọ̀ṣì pàápàá tí Abẹ́òkúta náà ti mú wọn, bẹ̀tọ̀ta ló ti ṣẹlẹ̀. Nígbà máa mú wọn tọ́ interview wọn lọ sọ pé ẹ òun pàdé ẹ̀ ń bí kò mọ ẹ òun wá sọ fún a whole general overseer ṣọ́ọ̀ṣì. Táwọn ọmọ ìjọba wò yẹn, kí nìkan sọ kẹ́ ẹ lè mọ ibi tí Yorùbá ti ba ayé jẹ́ délé nì. Kì wá ṣe Yorùbá nìkan o, gbogbo àgbáyé ni. Àwọn tó là làwọn tó jẹ́ pé wọ́n nígbàgbọ́ nú Ọlọ́run nìkan. Wọn ò gbàgbára fún owó ayé, kódà owó lè wà bẹ̀tàn gbàgbára fún. Ẹ wo ipò tá a tó owó sí, ẹ wo ipò tá a tó Ọlọ́run sí lénìí. Àbí àwọn méjèèjì tó yẹ ká rí ìpayà Ọlọ́run tó ga lára wọn, òun lọ́wọ́ tó yìí. Ńgbà tá a bá rí gbàlàmọ̀ ní ṣọ́ọ̀ṣì lọ́dọ̀ pásítọ̀, tá a rí gbàlàmọ̀ lọ́dọ̀ àfà tó níṣẹ̀ṣe ò ṣeé súnmọ́, ẹjọ́ bolókùkà lọ Nàìjíríà o. Ṣẹ́ni pé àwọn free thinker ti ń jàre bọ̀ báyìí, tọ́láwọn ò tiẹ̀ ṣe kankan tà wọ́n. Ṣó ṣe é gbọ́ sétí? Ṣó ṣe é gbọ́ wípé irú nǹkan tó tó yìí ń ṣẹlẹ̀ ní the same Nigeria? They've turned us to subject of mockery. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé àtijọ́, tẹ́lẹ̀ láyé àtijọ́, tí àáfàá bá dé court, wọ́n wójútùú ọ̀rọ̀ tí àáfàá kan wá lọ court pẹ̀lú láwàní lórí tàbí mẹ́kàwíà, ó wá gbé wọ court, n tó bá sọ ládájọ́ máa dá lẹ́jọ́. Wọn kì í yẹ̀ wò. Wọ́n á ní àwọn bàbá wa Aláàjì wọ́n ti sọ̀rọ̀, bọ́rọ̀ dẹ̀ ṣe rí nìyẹn láyé àtijọ́. Lẹ́nìí nǹkan, àáfàá gan ni wọ́n mú lọ tó dáràn, tó yẹ kó wí láwàní lọ jẹ́rìí court, òun gan ló ń dáràn sí. Kí ló tún wá kù? Ó ló ṣe yà mí lẹ́nu, ló ṣe pa mí láyà. Ọ̀dọ́ o, ọ̀dọ́ o, èèyàn lè yóò máa jẹ́ o. Ẹ má jẹ́ ká gbàgbọ́, ẹ má jẹ́ ká gbàgbé pé èèyàn ẹlẹ́ran ara bíi tiwa ni wọ́n. Àmọ́ jọ́ o ti sọ pé o di pásítọ̀, ìjọ yẹn ló ti gbẹ́wù nǹkan míì wọ̀, ló ti bó ẹ̀wù èèyàn ẹlẹ́ran ara nìkan lẹ̀. Ìjọ yẹn lójú táwọn èèyàn máa fi wù ẹ́, etí tí wọ́n máa fi gbọ́ ohun tó ń sọ, ẹsẹ̀ tí wọ́n máa fi rìn wá bá ẹ, ọjọ́ yẹn ló ti yàtọ̀. Wọ́n máa wù ẹ́ bí ẹni tó súnmọ́ Ọlọ́hun as a pastor, as chief imam. Wọ́n máa wù ẹ́ bí ẹni tó súnmọ́ Ọlọ́hun. Wọ́n máa wù ẹ́ bí advocator láàrin ìwà àtọlọ́hun, láàrin àwọn àti Ọlọ́hun. Wọ́n máa wù ẹ́ bí ẹni tá a lè rán sọ́lọ́hun, bí ìgbà wípé wọ́n rán Mósè sọ́lọ́hun nígbà náà, Musa alayhi salam, lórí òkè Tírùsìn, nígbà tó bá fẹ́ lọ gba wáyìí, tọ́lọ́run bá fẹ́ sọ nǹkan kan fún àwọn aráàlú àárọ̀, bá wa sọ fọ́lọ́run báyìí, bá wa sọ fọ́lọ́run báyìí, bá wa sọ fọ́lọ́run báyìí. Ipò yẹn làwọn ayé tọ ni wọ́n to pásítọ̀ àti àáfàá mọ̀. Irú ipò ẹ̀ tá a lè fiṣẹ́ rán àbí tá a ti fiṣẹ́ rán, tá a lè rán sọ́lọ́run, irú ipò yẹn ni wọ́n to àáfàá àti pásítọ̀ mọ̀. Ṣó wàá dá ká tẹ̀lé kọ̀ọ̀kan jáde inú wọn lénìí, kẹ́rù ò máa bá ní ìgbẹ́ ẹran nídìí èèyàn? Ṣe é rí pé ọmọ ti dàlú wọ́ọ̀dù báyìí? Ṣe é rí pé orí wa ò dẹ̀ pè mọ́ rárá? Oníkálukú wá ṣayé ìjàlàjàlà bí ara Dallas. Ẹ ara Dallas, ẹ má bínú o. Ẹ ṣó ṣe gbọ́? When I had the two news together, mo ní kí ló dé ẹ ṣe wá báyé jẹ́jẹ́ tó báyìí? Irú wọn náà ni wọ́n lọ wẹ̀ fúnyàwó oníyàwó láago 1 òru.
Nínú odò wọn á bá yẹn sùn dáa. Bẹ́ẹ̀ dọ́dọ̀ wọn, ẹ dáràn. Ọ̀tọ̀ ní tẹ́ bá lọ, ọ̀tọ̀ ní tí wọ́n gbé léèyàn lọ́wọ́. Gbogbo ẹni bá tójú bọlé, wọn á plant nǹkan mi sàrẹ lòmíì báyìí. Olúgbòhùn ni ntọ́ bá ti bá sọ ní gbogbo tó ní ló ti kó fàáfàá tán, gbogbo tó ní ni pásítọ̀ ti fi style gbà lọ́wọ́ ẹ̀ tán. Wọ́n wá hún wọn hàn sí kolobo. Ọjọ́ wo la fẹ́ bọ́nu gbogbo jágbajàgba tá à ń bá kiri nílẹ̀ ní Nàìjíríà yìí àti nílẹ̀ Yorùbá àsìkò? Wọ́n lọ interview pásítọ̀ yẹn àtàwọn àfáà èyí táwọn ṣe lógùn State. Inú àrùn yín tẹ́ bá wo fídíò yẹn, inú àrùn yín. Kódà ṣe ló dàbí kí n ní double barrel, kí n fi yìnbọn, kí n yìnbọn yẹn pa wọ́n. Yóò dàbí kí n ní double barrel báyìí, kí n yìnbọn, orí mi kàn tọ̀nà lẹ́nu pé ah, kíta ló wá kù lẹ́ni Ọlọ́run tá a fẹ́ rí. Ẹ wo fídíò yẹn, mò ń bọ̀.
Ibrahim ni.
Ibrahim kí ni?
Agbówẹwẹ.
Agbówẹwẹ. Ọtọ́ ọmọ ọdún mélòó?
30 ọdún.
30 ọdún.
Bẹ́ẹ̀ni.
Ọmọ bo ni ẹ́?
Òkè Ṣòkòrè.
Ṣòkòrí. Ilé ìwé wo ló lọ?
Asarudin.
Primary school àbí?
Bẹ́ẹ̀ni.
Secondary school ńkọ́?
Rárá.
Iṣẹ́ wo ló kọ́?
Iṣẹ́ àfà.
Iṣẹ́ àfa nìkan ló kọ́. Àfa àti kíni?
Àfà ni mo kọ́.
Iṣẹ́ àfa ló kọ́.
Àti
Ó lọ sílé kéwú.
Bẹ́ẹ̀ni.
Àfa ló ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Àti iṣẹ́ kéwú ló tún ṣe papọ̀?
Mo ṣe jálàbí.
Jálàbí, èwo ló ń jẹ́ jálàbí?
Àwọn tó máa ń jó nǹkan.
Iṣẹ́ ìṣègùn báyà àbí?
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń jó nǹkan báyìí. Kọjọ́ bí orí èèyàn mọ́ nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ok. Mo bèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín o. Ẹni bẹ́ẹ̀ ni. Ok. Kí ni ẹ ní sùúrù?
Rárá o. Rárá o.
Ẹni kẹ orí kẹ jó nǹkan àbí?
Mo ní mo máa ń ṣe àwọn ìgbìyànjú ni.
Ìgbìyànjú.
Mi ì ṣe rí.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mi ì lo nǹkan báyìí rí o. Mi ì lo nǹkan báyìí rí o.
Ẹ ní sùúrù. Ẹ lo nǹkan báyìí rí. Báwo lẹ ṣe àwọn òpó ṣiṣẹ́? Mi tí bèrè ọ̀rọ̀ débẹ̀. Mo ń ṣe ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín bọ̀ ni.
Ok.
Ok. Iṣẹ́ àfáà lẹ ń ṣe àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ sílé kéwú.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọdún mélòó ni nígbà tẹ wà nílé kéwú? Ọdún mélòó lẹ fi kọ́ kéwú?
Ọdún 4.
4 lẹ fi kọ́ kéwú. Ok. Kí ló wá ṣẹlẹ̀?
Nígbà tí mo.
Ẹ ní sùúrù.
Iṣẹ́ wo ló gbà?
Iṣẹ́ nǹkan náà fẹ́ máa rí ṣe kẹ́yọ̀ ni káwọn máa rí sí. Wọ́n ní káwọn máa lè rí ṣe ni.
Sọ̀rọ̀ sókè.
Wọ́n ní kí àwọn máa rí ṣe ni mo gbà.
Ta ló fẹ́ máa rí ṣe?
Pásítọ̀.
Ọkọ sùúrù òun ló gbéṣẹ́ wá fún ẹ. Bóyá kó lẹ́kùn kankan sọ̀rọ̀ yẹn.
Ìgbà tí mo mọ̀ wọ́n bí tán ṣe lémi.
Sọ̀rọ̀ sókè.
Ọ̀gbẹ́ tí mo mọ̀ wọ́n bí tán ti ń ṣe lémi, òun ni wọ́n ń ṣàdúrà. Òun ti ń ṣàdúrà yẹn ni mo wá wọ́n gbà tán parí kíní yẹn tán ni mo wá fi pè wọ́n. Wọ́n wá ní àṣé kò sí.
Òun ló máa bí o máa introduce ara ẹ̀ mi lẹ́ni báyìí báyìí báyìí.
Kí ni orúkọ ẹ? Orúkọ ẹ?
Ok, èmi ni Oyènẹ́kàn ṣe.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
49 years.
Oyènẹ́kàn ṣe as what? Pastor ní evangelist ní àbí kí ni?
Yóò ràn bí o ṣe pastor sir.
Kí ni ẹ? Evan?
Religious evangelist. From the beginning.
Oní church. Tó kọ ṣọ́ọ̀ṣì tó kọ́ dálẹ̀.
Mi ì tí ì dá ṣọ́ọ̀ṣì.
Èyí tó ń lò ní yẹ̀yẹ́ sí ńkọ́? Kí ló kọ yẹn?
Pé ibi tí àjọ tí mò ń gbà.
Ẹ kí lorúkọ
Òun la fi ń gbàdúrà.
Ẹ kí ló kọ ṣe òun?
Ni mo èèmọ̀ wípé màá sọ ní Christ Liberty Evangelical Ministry.
Christ Liberty Evangelical Ministry.
Mo ń gbọ́.
Ó yẹ máa sọ̀rọ̀ yẹn.
So ni àfijọ́ ń sọ̀rọ̀, wọ́n wá ní kí ni mò ń ṣe, wọ́n á sọ pé mò ń gba àjọ. Wọ́n wá ní à pé báwo wá ní nísìn, mo ní gbogbo ẹ̀ ti dojúrú. Wọ́n wá fi sọ wípé à àwọn nǹkan tí mo lè ṣe pọ̀. Òun náà fi ń dárúkọ òun nǹkan báyìí. Wọ́n mention nǹkan yìí ṣùgbọ́n mi ò yà sí.
Kí ni nǹkan tó mention?
Ìyẹn pé dry head bone. Wọ́n mention Pé dry human head.
Dry.
But mi ò kọbi ara sí. Because mo wò pé ah, it's too far. So wọ́n wá ní ìkejì náà tún wà tó ní í ṣe pẹ̀lú ẹyẹ. Pé bọ̀ kí n jẹ́ ká lọ lórí ìyẹn náà. But wọ́n gba, wọ́n ní kí n tẹ̀sí 5,000 sáwọn. So pé àwọn ti get kíní yẹn, mo ní ha.
Kí ló get?
Ìyẹn orí gbígbẹ yẹn. So wọ́n wá ní ẹni yẹn máa gba 60,000. Mo ní mi ò ní.
Kíní yẹn silent, wọ́n tún pè mí padà so pé à kí n wá, so kí n jẹ́ ká ra awọ ẹkùn àti ẹyẹ yẹn, kí n fi ti orí sílẹ̀.
Ìgbà tó fẹ́ ra awọ ẹkùn, O ò ní 60,000 fún orí.
Bẹ́ẹ̀ni.
Èló la o ra awọ ẹkùn?
Bẹ́ẹ̀ni, 200 ní sà.
Thousand?
Bẹ́ẹ̀ni.
Ló ra, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Òkè òde ní 60 láti fi rọ orí.
Bẹ́ẹ̀, mi ò fún wọn, mi ò fún wọn.
Ṣé ò ní ni ò ṣe fún ni àbí ò fẹ́ ṣe?
Mi ò fẹ́ ṣe é.
Ibrahim Agbówẹwẹ lórúkọ mi. Mo jẹ́ ọmọ Òkè Ṣòkòrò. Nígbà tí èmi àti wọn mọra wa, tó ń pè mí ń pé àwọn fẹ́ ṣe nǹkan, àwọn fẹ́ ṣe nǹkan. Mo wá ń send gbogbo ohun tá à ń sọ, ó wà lórí WhatsApp àwa méjèèjì. Mo ń bá wọn sọ voice notice. So àwọn náà máa ń dá voice notice padà. Mo ní kẹjá bẹ̀rẹ̀ níbi tí ó ti normal pé tá bá ń ṣe àwọn ẹ̀yọ̀nú nǹkan àwọn àgbà pé kí ọ̀nà bá máa dín fún yàn. Ẹ wá ní ẹ jẹ gbèsè gan wípé ẹ lè ṣe kíní pé gbèsè yín ti pọ̀ ó, wípé ẹ lè kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe wípé kíní pé tá bá lè rí tó jẹ́ tó bá ní squad nù. Níjọ́ kan mo wá ń lé aláǹgbá lọ. Tí mo ń lé aláǹgbá yẹn lọ, mo kọ̀ rí ibi sàárè yẹn báyìí ni. Ibi sàárè yẹn tí mo rí, ó ti jìn, ó ti jìn pátápátá. Bó ṣe jìn yẹn, ibẹ̀ ni mo ti, èmi kọ́ mo wú. So mo nígbà tí mo wá pè wọ́n.
To the, yes sir. Sáré tó they've removed up to seven dead graves.
So ibi tí mo ti rí, mo sá lọ.
Orí sàárè yẹn.
Bẹ́ẹ̀ ni, ó ti jìn wọlẹ̀. Òjò tó ń rọ̀ yẹn ti jẹ́ kó rú. Mo dẹ̀ ti rí gbogbo ẹ̀ squad yẹn báyìí. Mo wá lọ pé boy yẹn, àwọn dẹ̀ ti ń bá mi sọ tẹ́lẹ̀. Torí ẹ̀ náà ṣe tí àtijọ́ ń ṣe sísọ̀rọ̀ wa tipẹ́tipẹ́, wọn tí respond. Níjọ́ tán kọ́ mo wá ní mo ti rí níjọ́ kan, boy yẹn send 3,000. Èmi àti ìyàwó mi fi jẹun ni. So níjọ́ tí mo wá rí, mo wá pe Quadri yẹn. Bóyá yẹn ṣe gbé, mo fún yẹn ní 5,000 yẹn. Mo wá Òun Quadri yẹn ni.
Ẹ̀yin mélòó lọ wú orí yìí?
Mi ó kàn máa ń ta èkété bí ẹni tó máa ń ní gángan Èmi mo rí sàárè yẹn.
Ìwọ lórí orí, ìwọ lórí sàárè yẹn. Ìwọ wá lọ pé Quadri pé
Èmi mo lọ pé Quadri yẹn. Ó kọ̀ bẹ́ mi gbé wá sọ́fíìsì mi ni, kì í ṣe pé mo tẹ̀lé débẹ̀.
Quadri wà dà?
Mi mọ bí mo ṣe lè rí ẹ torí kó máa ń kọjá.
Story nìyẹn o. Story nìyẹn o. À ń gbọ́.
So ibi tí mo ṣáà ti tó ti gbé wá, mo wá pè wọ́n pé ẹ jọ̀ọ́, ń pé a ti rí kinní yẹn, but ẹ jẹ́ ká lọ ra gbogbo ohun tí ẹ bá máa lò. Wọ́n wá ń tẹ̀lé mi lọ Ìbàdàn, ara awọ ẹkùn. Torí Facebook mo ti rí iṣẹ́ yẹn. Mo wá sọ fún wọn pé ẹyẹ iṣẹ́ kan wà tó jẹ́ pé tá a bá fi lè bọ́ ọṣẹ, ẹbu ni a máa fi yẹn ṣe. Wọ́n ṣáà tún ní.
Èló lè gbà tó fi ra wọ?
Àwọn ló ń send owó sí wọn, mi ò gbà ₦1 lọ́wọ́.
Wọ 419 ní ìwọ tó mọrú iṣẹ́ báyìí tó ẹgbẹ́ tí wọ́n ọ̀dẹ̀ ti lò kó díẹ̀ fi máa fi fly láti jọ yìí. Àbí 3,000 tó ń sọ fún ẹ náà ló gbọ́ ló fi jẹun
200 fún sọ pé òun san fún awọ ẹkùn. Ta ló wá gbà?
Àwọn gba three, mi gba 300,000.
200.
Irọ́, a kò lọ tó kù, a kò lọ Ìbàdàn, a lọ Ìbàdàn, wọ́n ń send owó sí wọn, ń tààrà tó 400 plus. Ń tààrà tó 400 plus.
3,000.
Ta ló kó 400 yẹn lẹ̀? Lọ́gbọ́n nà ẹni nà àbó mọ̀ kó nà ẹni.
3,000 péré nìkan ìwọ dẹ̀ ló gbà tó.
Rárá o, mo níjọ́ tán kọ́ ní ká tí mo kọ́ pè wọ́n pé kán jẹ́ ká ń pè máa rí kí ní máa bẹ̀yàn, wọ́n kọ́ send 3,000.
So 400.
Ìjọ tó ti ń ṣiṣẹ́ ìsìn yóò wá tiẹ̀ tí ẹ̀ tó tiẹ̀ ti là tó máa tiẹ̀ yọ ẹ́ kúrò nù ọ máa tọrọ 3,000 fi jẹun yìí. Àbí?
Mo ṣe bẹ̀rẹ̀ ni sà.
Ẹ́?
Mo ṣe bẹ̀rẹ̀ ni.
Mi ò gbọ́.
Mo ṣe bẹ̀rẹ̀ ni.
Ok, ṣé ká lọ bá ìwáyàn mi wà?
Rárá sà, Ọlọ́run ti fẹ́ lé ìkọ́ mi gbọ́n.
Ẹ́?
Ọlọ́run ti fẹ́ lé ìkọ́ mi gbọ́n.
Orí mi lẹ ti wú níbi ìṣẹ́ ti wú rí.
Wọ́n ti Méjèèjì ẹ̀ ló wu iṣẹ́ ló.
Mo fi Ọlọ́run tó dá ayé àtọ̀run.
Ọlọ́run.
Ọlọ́run pa mí rẹ́ tìrantìran tó bá jẹ́ pé mi lè dédé ẹ̀. Ah, mo fi o. Èmi kọ́ máa rí tá a bá lọ pé Quadri yẹn náà. Mo lè tá a bá mú mi lọ, a máa ṣe findings Quadri, máa ní kọ́ àwọn èèyàn mi máa pariwo. Wọ́n bá bá mi rí, kọ́ bá mi rà kalẹ̀. Èmi kọ́, á ti sọ pé èmi kọ́.
Ìwọ lórí kòtò.
Èmi mo rí kòtò yẹn.
Kò wá rórí èèyàn bẹ́ẹ̀.
Èmi mo rí kòtò yẹn, ó ti jì.
Mí pé wọ́n ló wú nìyẹn, má dà ọkọ̀ Quadri kankan.
Mo ṣẹ̀ṣẹ̀ ń dárúkọ Quadri lé nìkan.
Ah, mo dárúkọ ẹ̀ fún wọn jọ́ tí ọmọ mú wọn lọ. Ìjọ́ tí mo mú wọn lọ.
But ìwọ lórí kòtò.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ló rórí.
Bẹ́ẹ̀ ni.
Orí kan rí full cups lórí.
Full cup lórí.
Ẹ àbí tó kù àdá kí lórúkọ tiẹ̀?
Ibrahim.
Ibrahim kìíní.
Agbówẹ̀wẹ̀. Agbówẹ̀wẹ̀.
Agbówẹ̀wẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ní ìtumọ̀ agbówẹ̀wẹ̀, torí mo agbówẹ̀wẹ̀ síbí ìbàyìí lóòótọ́ nìyẹn o.
O máa gbó ẹwẹ́ síbí báyìí nìyẹn.
Yé mi tẹ̀sí báyìí.
Eléyìí sà, eléyìí ni ó bá gbé orí yẹn láti orí òkè tó tọ́jú ẹ̀ sí. Ó wà wí à ń pa orí tọ́lọ gbé.
Jẹ́ kó n sọ tí ń gbọ́.
Orúkọ mi ni Sulaimon Ògúnbùnmi.
Ọ̀rẹ́ agbówẹwẹ wàá fi sí.
Ìgbà tí wọ́n wá pè mí ní láàárọ̀ ọjọ́ Friday.
Iṣẹ́ wo ló ń ṣe?
Àáfàá ni mí, mo dẹ̀ tún ṣe bricklayer.
Àtọwá pè é.
Wọ́n wá pè mí ní láàárọ̀ Friday. Wọ́n bá èmi nínú ilé, ìyàwó mi lọ bá àti ọmọ mi. Ìgbà tán bá ìyàwó mi àtọmọ mi, ìyàwó mi wá pè mí ní ibi tí mo ti ń ṣàjì fóònù. Mo dẹ̀ fi fóònù lé, ó náà ń béèrè mi, mo dẹ̀ fi fóònù lẹ̀, mo dẹ̀ bọ́ sí ẹ̀yìn kùlé, mo dẹ̀ ń bọ̀ ní iwájú ọlé lọ́dọ̀ mi. Ìgbà tí mo wá débẹ̀.
Agbówẹwẹ, má worry, má worry, má worry, agbówẹwẹ, farabalẹ̀.
Ìgbà tí mo wá débẹ̀,
Ti tán fún mi.
ìgbà tí mo wá débẹ̀, wọ́n wá sọ fún mi pé àwọn fẹ́ ra ẹran àgùntàn. Ẹran àgùntàn yẹn lọ́nà fẹ́ rà. Mo wá mú wọn lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mọ́ èmi kan tó ń pè ní ìyáálé iṣẹ́ ní sọ ẹran tòkò. Ìgbà tá a wá débẹ̀, ìyẹn pé ẹran yẹn ní ₦35,000. Àwa price ẹ̀ sí ₦25,000. Màmá yẹn ò ṣáà gba ₦25,000 yẹn. Ìgbà tí màmá yẹn ò gba ₦25,000 yẹn, wọ́n wá ní a máa lọ sí Kútọ̀. Wọ́n wá ní a máa lọ Kútọ̀. Ìgbà tó wá ní a máa lọ Kútọ̀.
Gbogbo sóyẹ gbogbo yẹn lẹ jẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tó ṣáà gbé wọn lọ Kútọ̀. Ìgbà tó bá dádì yọ ṣàpè dádì, dádì wá gbé wa lọ sí Kútọ̀ yẹn, wọ́n ra ẹran yẹn. Ìgbà tó wá padà já wálẹ̀, èmi wá sọ fún dádì
Báwo lẹ ṣe jọ lọ sí ibi ilé, báwo lẹ ṣe jọ kàn?
Òun náà ni mo ṣàlàyé. Ìgbà táwa jọ débẹ̀, wọ́n wá sọ yìí pé kémi, wọ́n wá gbé kíní wíńdò kan tó ti já, wọ́n fi ti ara ògiri. Wọ́n kọ́kọ́ gùnkè yẹn, wọ́n náwó àwọn ò tó àpò yẹn, ìmọ̀ tó wà níbẹ̀. Ìgbà tí wọ́n wá ní kí n bá wọn gùnkè yẹn gbé àpò yẹn, mo wá gùnkè gbé àpò yẹn. Bí mo yẹ gbé handover àpò yẹn fún wọn, mo ṣáà rí i pé àpò yẹn ṣí. Mo wá rí i pé à, orí gbígbẹ ni wọ́n gbé sínú àpò. Mo wá sọ fún wọn pé fóònù mi wà nínú iná o, fóònù mi wà nínú iná, mo fẹ́ lọ yọ fóònù mi lé o. Èmi wá tẹ̀lé dádì lọ sílé. Ibi tí mo ti tẹ̀lé dádì lọ sílé, èmi ti gbàgbé kọ́kọ́rọ́ tí mo máa fi sílẹ̀kùn ilé lọ́dọ̀ tèmi, but mo yọ fóònù mi níbi tí mo ti ń charge. Ìgbà yẹn mo wá yọ fóònù mi níbi tí mo ti ń charge pé kí n lọ mú kọ́kọ́rọ́. Ìgbà yẹn mo débẹ̀, wọ́n ní bàbá yìí fi owó lẹ̀ fún ìyàwó wọn pé kó ṣe oúnjẹ. Wọ́n wá gbé ẹ̀bà fún mi. Ẹ̀bà yẹn ni mò ń jẹ lọ́wọ́. Òun ni mo fi rí pé àwọn ọlọ́pàá dé. Mi ò mọ nǹkan kan ju báyẹn lọ sá.
Ẹnì kan.
Dádì yìí ló fi mọ́tò gbé wa lọ ra ẹran.
Kí náà lọ rà?
Ẹran àgùntàn.
Oore ni bàbá ṣe fún wa. Bàbá ò mọ̀.
Ẹran àgùntàn ni bàbá ló fi mọ́tò gbé wa lọ rà.
Bàbá ò mọ̀. Àfáà yìí náà mọ̀ pé kíní ńjọ́ tẹ́ni yẹn ti bá mi gbé wá.
Iṣẹ́ mọ́tò
Bàbá ní mọ́tò. Wọ́n ní mọ́tò ọ̀parun wọ́n ṣe.
Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀.
Ńjọ́ tí ẹni yẹn gbé fún mi, mo gbé sókè, mo fi nǹkan títẹ̀, mo gbé sókè. Mo wá ń ṣe, mo wá ń palẹ̀, mo mú awọ ẹkùn yìí, mo gé sí wẹ́wẹ́, torí òdìdí ló wà. Mo wá ní kó bá mi nawọ́ gbé kíní yẹn. Báwọn ṣe gbé, mo gbé sínú ẹ̀, àjò. Kì í ṣe pé àwọn náà mọ̀ láti tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn náà.
Bọ̀ ẹjọ́ ń jo ni.
Àwọn ṣe kí n jò.
Hello. Yeah. Bọ̀ bàbá yìí ò tiẹ̀ bá yín.
Ojú ọ̀nà bí ọ̀nà ọ̀dọ́ mi, ìyànà ọ̀dọ́ mi ẹ̀gán ló ti já wá.
Ọ̀rọ̀ tagbó wẹ́wẹ́ lèmi máa gbà. Ọ̀rọ̀ tagbó wẹ́wẹ́. Bá sọ̀rọ̀. Wàá gbọ́ ẹ pẹ̀lú ètò yín ṣe, èmi máa consider àgbo wẹ́wẹ́ náà. Tó ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Tọ́dọ̀ ń pa abẹ́rẹ́ tìrantìran. Bàbá mi gan tètè máa pa mí nì. Daddy mi gan wọ́n jáde sórí rédíò, àwọn gbọ́dọ̀ pa ni.
Irọ́ nípa ẹ̀.
Torí pé èmi náà ò ṣe rí. Mi ṣe rí. Mi ti sanwó school ọmọ mi gan di sí náà. Kí n lè rí jẹun náà ni.
Báwo mọ̀ pé nǹkan tó ń lò yẹn?
Facebook mo rí. Mo kọ́, ẹ mọ̀ pé tá a bá ti ń ṣiṣẹ́ yìí, a gbọ́dọ̀ sọ fún.
Nǹkan tó sọ pé òun ṣiṣẹ́.
Mo sọ fún yín sà pé mo ní bàbá kan, ó fún mi níwèé. But ẹ tí n bá gbé, ẹ lè bá.
Mo ń lọ, mo ń lọ ìwé ìròyìn, mo ní program.
Kọ́ ní pé tí bàbá pé bàbá ò gbọ́dọ̀ mọ̀.
Wọ́n gbọ́dọ̀ mọ̀. Bẹ́ẹ̀ ni.
Ok, that means pé bàbá ò ṣe owó ìjọba
Ṣé àwọn ṣe o? Daddy mi ò ṣe. Daddy mi Ah, irọ́.
Wọn ò ṣe rí.
Daddy mi.
Ok.
Fúlàní. Sir. When you are done. Okay. Mi ní ká kí wọ́n lọ, ẹ má kí wọ́n lọ.
Tó yẹ pé wọ́n mọ̀ láti ìkíà mi. Wọ́n ní pé kẹ́ni yẹn kó wá fi mọ́tò Wọ́n wá pẹ́ nìyẹn lórí fóònù kókó wá fi mọ́tò gbé ọ̀wọ́n jáde lọ sí Kútọ̀, pé àwọn fẹ́ lọ ra nǹkan tó máa pọ̀ díẹ̀, àwọn máa bá Kútọ̀ gba Ìtòkù. Ìgbà tí wọ́n ṣáà débẹ̀ yẹn, wọ́n ra ẹran yẹn tán rà ní 30,000, 32,000 ló padà ra ọgbùn àgùntàn yẹn ní Kútọ̀ yẹn. 32,000 ló padà ra àgùntàn yẹn níbẹ̀. Ìgbà tó ra àgùntàn yẹn tán kúrò níbẹ̀, wọ́n gbé wa kọrí sí Ìtòkù. Wọ́n ra àwọn ẹyẹ tán rà pé nínú àwọn ìtàn rà ń bàdàn, àwọn ẹyẹ tán rà lójú mi ṣá, wọ́n ra kowé, wọ́n ra kowé, wọ́n dẹ̀ ra ẹyẹ ẹ̀gà lójú mi. So gbogbo àwọn nǹkan tán rà lójú mi yẹn, bàbá yẹn dẹ̀ fi mọ́tò gbé wa, wọ́n ṣáà ra pé wọ́n ra gbogbo ẹ̀. Bàbá yẹn ṣáà fi mọ́tò gbé wa pa dà sí ọ́fíìsì tọ̀dọ̀ tiwọn. So ìgbà tá wá dé ọ́fíìsì tiwọn yẹn, wọ́n bá ní pé wọ́n kọ́kọ́ mú kinní window onípákó tó máa ń gbági mọ́ ẹ, wọ́n fi ti ara ògiri. Wọ́n wá ní pé wọ́n gun orí kíní window yẹn, ọwọ́ wọn ò tó kíní yẹn. Wọ́n wá ní pé kí n jọ kí n bá wọn gun orí kíní window yẹn, kí n bá wọn gbé àpò tó wà ní òkè yẹn. Ìgbà tí mo bá wọn gbé àpò tó wà lókè yẹn, mi mọ ohun tó wà nínú àpò yẹn bọ́. Ìgbà tí mo gbé àpò yẹn fún wọn, mo rí pé àpò yẹn lanu, mo rí pé orí gbígbẹ ló wà nínú àpò yẹn. Nígbà tí mo bá wọn gbé àpò yẹn tán, mo wá rí pé orí gbígbẹ ló wà nínú àpò yẹn. Ìgbà tí mo wá gbé àpò yẹn fún wọn, ìgbà tí mo gbé àpò yẹn fún wọn, mo ṣáà sọ yìí pé fóònù mi mò ń charge ẹ̀ lé, mo fẹ́ lọ yẹ fóònù mi, kí n lọ mú fóònù mi lé ní Ìtòkò láti fi escape ara mi pé kí n kúrò níbẹ̀ nígbà tí mo ti rí nǹkan tí mo ṣe. Ìgbà tí mo wá délé, mo wá ti gbàgbé kọ́kọ́rọ́ síbẹ̀. Ìgbà tí mo máa wá padà débẹ̀ láti mú kọ́kọ́rọ́, wọ́n sọ fún mi ní pé bàbá tó ń jókòó yìí, wọ́n ti fún ìyàwó wọn lówó kó se oúnjẹ. Wọ́n wá fún mi ní ẹ̀bà àtọbẹ̀. Ẹ̀bà àtọbẹ̀ yẹn lèmi ń jẹ lọ́wọ́ ní passage. Ẹ̀bà àtọbẹ̀ yẹn ni mò ń jẹ lọ́wọ́ ní passage ni ọlọ́pàá fi dé ní bùbá tó ti ń jó nǹkan yẹn. Wọ́n ṣojú mi ilẹ̀ nǹkan ṣe jó.
Nígbà tí wọ́n rí àwọn nǹkan tó ń jó, kí ni ìwọ ṣe béèrè pé kí ni ẹ fẹ́ fi ṣe? Tí ó kò ṣàlàyé nǹkan tó fẹ́ fi ṣe fún wọn ni pẹ̀lú gbogbo nǹkan tẹ́lẹ̀ rà nítòkù?
Wàláì, wọn ṣàlàyé nǹkan kan fún mi.
Ẹ̀wọ́ náà lè béèrè.
Mi bí wọ́n lè rí kémi jẹun tán kémi máa bá tèmi lọ nìyẹn lérò.
Ní nǹkan tí wọ́n lérò láti ṣe.
Pé kémi jẹ ẹ̀bà tó gbé kémi dẹ̀ máa lọ tèmi. Nǹkan tí mo lérò nìyẹn.
Okay.
Kí bá ṣe tán, ó máa kárí.
Oúnjẹ tèmi lérò nìyẹn, oúnjẹ Kí n jẹun tán kémi dẹ̀ padà sílé, oúnjẹ ló kó bẹ́ẹ̀ wọ̀.
Pé kí wọ́n jẹun tán. Ok, oúnjẹ ló kó bá wọ. Ok. Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Sulaimon Ògúnbùnmi.
Ẹ́?
Sulaimon Ògúnbùnmi.
Ok.
Tó lọ sí mi lọ́kàn tí mo fi tètè kúrò ńbẹ̀ náà ni, bóyá ni mo fi tètè kúrò ńbẹ̀ ni pé mo fẹ́ lọ pọ̀ mi. Tó lọ sí mi lọ́kàn ni pé à orí èèyàn mi ì rí rí kan jó lójú mi. Tí n bá dẹ̀ parọ́, kí ni Ọlọ́run kó kọlù mi.
Ta ni wọ́n wá sọ fúngbà tí wọ́n rí nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ìgbà yẹn mo rí nǹkan báyẹn, mi sọ fẹ́ anybody, mo sá kúrò ńbẹ̀ ni. Ìgbà tí mo wá délé tí mo rí.
Nígbà tó wá dé padà dé, tó ń gbé oúnjẹ fún ẹ, wo yìí sọ pé ò jẹun, kó máa kó mú fóònù ẹ kó máa lọ.
Èèyàn tó ti lórí èèyàn kó tó gbóúnjẹ.
Kó tó di pé ó gbóúnjẹ tó wá dé tó wá jẹun bẹ́ẹ̀. Owó yìí sọ pé fóònù ẹ ló wá mú pé òun lọ, kí ló dé tó lè ṣe bẹ́ẹ̀?
Mo sọ fún wọn pé kọ́kọ́rọ́ tí mo gbàgbé sílẹ̀ mo wá mú, wọ́n wá ní kí n jẹun.
Ẹ́?
Ẹja àti pọ̀nmọ́ ni mo jẹ.
Ẹja àti pọ̀nmọ́ náà sè tí ò jẹ.
Èèyàn tó tó gbórí èèyàn nìkan tó gbóúnjẹ wá fún ẹ, tó yẹ kó jẹ.
Ẹ that means pé bóyá tíjọ máa ń ṣe tẹ́lẹ̀ náà nìyẹn, àbí?
Ìgbà wo lẹ mọ́ra?
Ṣe nǹkan bẹ́ẹ̀ rí o. Ẹni tó mú mi mọ̀ wọn, alágbo ló ń jẹ́. Alágbo ó dẹ̀ ti tó 4 years tí mo ti mọ àáfàá yìí bọ̀, mi kì í máa ń lọ sí.
Orúkọ mi ni Ṣèyí Oyènẹ́kan.
Ọmọ ọdún mélòó ni?
Ọmọ 49 years.
Ọmọ bo ni?
Ọmọ ìlú abúlé Anípúpọ̀.
Àwọn Anípúpọ̀. School wo lẹ lọ?
Mo lọ sí school CAC Primary School Anípúpọ̀. Then mo tún lọ sí Orílẹ̀ Kẹ́ńtà Comprehensive High School. Then mo kúrò ńbẹ̀ lọ sí NCE Òṣìẹ̀lẹ̀.
Ok. Iṣẹ́ wo lẹ wá kọ́?
Mi ò kọ́ṣẹ́ kankan.
Ẹ kọ́ṣẹ́ kankan. Bàbá àti màmá yín ńkọ́?
Wọ́n wà láàyè.
Àwọn sì wà láyé. Kí lórúkọ bàbá yín àti ìyá yín?
Orúkọ bàbá mi ni Pa Solomon Oyenekan. Ìyá mi ni Mrs. Florence Oyenekan.
Ẹ gbóhùn sókè dáadáa.
Orúkọ mọ́mì mi ni Mrs. Florence Oyenekan.
Ok. Iṣẹ́ wo lẹ wá ń ṣe gangan?
Iṣẹ́ tí mò ń ṣe ni gbígba àjọ.
Gbígbà àjọ.
Bẹ́ẹ̀.
Ọdún wo lẹ ti bẹ̀rẹ̀ àjọ gbígbà?
Mo bẹ̀rẹ̀ láti 2013.
2013.
Bẹ́ẹ̀ni.
Lẹ ti ń gba àjọ.
Bẹ́ẹ̀ni.
Ok, kí ló wá gbé yín dé iléeṣẹ́ ọlọ́pàá ní Eléwéẹran?
Torí ọ̀rọ̀ fèsì pé mo bá àáfà sọ̀rọ̀ nípa iṣẹ́ mi pé iṣẹ́ tí mò ń ṣe nìyí. Wọ́n wá ní àwọn nǹkan tí mo lè ṣe lórí ìrìn àjò yẹn ó pọ̀.
Iṣẹ́ wo lẹ sọ fún àáfàá pé ẹ̀ ń ṣe?
Pé mò ń gba àjọ.
Àwọn èèyàn jẹ́ kó yé wa pé wọ́n ní pé pásítọ̀ nìyín.
Àwọn èèyàn ń pè mí ní pásítọ̀ nítorí pé mò ń lo bí ẹ̀bùn gbígbàdúrà ni wọ́n ń rò. Kì í ṣe pé bóyá mo ti níjọ, Mo níjọ tàbí mò ń.
Tẹ́ bá dẹ̀ gbàdúrà fáwọn èèyàn, wọ́n máa ń ṣiṣẹ́. Tẹ́ bá gbàdúrà fáwọn èèyàn, àdúrà yín máa ń gbà.
Bẹ́ẹ̀ ni, abájọ gbà àwẹ̀ àtàdúrà.
Ok. Ẹ̀yà, mò ń gbọ́ yín.
Wọ́n wá fi sọ pé nípa títajọ yẹn pé àánú á dìde fún mi pé màá dẹ̀ rí ṣe.
Kí ló ní kẹ́ wá wá?
Wọ́n ní àwọn iṣẹ́ méjì wà tí màá ṣe.
Iṣẹ́ méjì wo?
Bẹ́ẹ̀ ni pé.
Iṣẹ́ wo ni iṣẹ́ àkọ́kọ́, wo ni iṣẹ́ kejì?
Ẹlákọ̀ọ́kọ́, wọ́n sọ fún mi pé orí gbígbẹ wà nínú ẹ̀. So ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní gbogbo ẹyẹ ni. Wọ́n ní ṣùgbọ́n gbogbo ẹlẹ́yẹ ni màá kọ́kọ́ lò ṣáájú before ti olórí gbígbẹ. Wọ́n ní olórí gbígbẹ báwo ni a ṣe fẹ́ rí yẹn pé because line yẹn ó léwu díẹ̀. Ni wọ́n ní ẹ kí n má worry, a dẹ̀ parí ẹ̀ síbẹ̀. But nígbà tí wọ́n wá pè mí wípé àwọn rí kan, wọ́n ní kí n send 5,000 sí wọn. Mo ní 5,000. Mo wá send 5,000. Lẹ́yìn yẹn ni wọ́n wá sọ wípé kíní yẹn ti wà nílẹ̀ kí n wá wò ó. Màá ní à, kí n wá wò ó kẹ̀. Wọ́n ní ó dáa, kí n má tiẹ̀ bother, kí n jẹ́ ká ra àwọn èròjà tó kù.
Ẹ ní sùúrù.
So la fi lọ ra awọ ẹkùn ní Ìbàdàn, 200,000.
Ọ̀yá.
So lẹ́yìn yẹn àwọn 200,000.
Awọ ẹkùn èló lẹ rà? Ẹ gbóhùn sókè.
200,000.
Lẹ ra awọ ẹkùn.
Bẹ́ẹ̀ni.
Ok.
So lẹ́yìn yẹn la wá lọ ra àwọn ẹyẹ tó kù. So fún wọn ní iṣẹ́ yẹn ọ̀tọ̀ nìyẹn, pé ìmùlẹ̀ àgbà ni, pé á lè ràn mí lọ́wọ́ fún àánú. So ọjọ́ tó wá ń ṣe ti aláwọ̀ ẹkùn.
Ẹ gbóhùn sókè Bẹ́ẹ̀ mi ń gbóhùn yín o.
Ọjọ́ Friday tó kọjá, which on the 13, ni wọ́n ń ṣe ti aláwọ̀ ẹkùn yẹn àti orí gbígbẹ yẹn pé mo gbọ́dọ̀ wà ń bẹ̀. So ibẹ̀ ni àwọn ọlọ́pàá dé, wọ́n fi wá mú wa lọ.
Ẹ jẹ́ ìgbà wo lẹ́jọ́ lọ?
Ìjọ ṣé láti lọ Ẹ a ti kọ́kọ́ ra awọ ẹkùn yẹn lẹ̀.
Ẹ ti lọ ra àwọn nǹkan yìí.
So lẹ́yìn yẹn
Ṣé wọ́n sọ fún yín pé àwọn ti gẹ̀ẹ́tì orí gbígbẹ?
Wọn ò sọ bí kankan, wọ́n kàn sọ fún mi wípé ó ti wà lọ́wọ́ àwọn. Wọn ò sọ pé bí báyìí.
Èló lẹ wá san fún gbogbo nǹkan tẹ́ ṣe yìí pátá?
Awọ ẹkùn àti ẹyẹ yẹn bíi 400 plus.
400 plus going to 500 plus.
Bẹ́ẹ̀ ni.
Ibo lẹ ti rí àwọn owó tẹ́ fi ṣe àwọn nǹkan wọ̀nyí?
Ṣé mo yá ni sà.
Ẹ yá.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ fi ṣe.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ìdánilójú fún yín pé tí àwọn nǹkan tí ẹ ṣe yìí ó máa ṣiṣẹ́?
Mi ò ní.
Báwo lẹ̀yin ṣe mọ̀?
Mi ní ìdánilójú bí ó ṣe pé ìfọkàntán tán sọ fún mi.
Ń gbọ́ máa ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ó sún ẹ̀yin débẹ̀ tẹ́ ẹ̀yin fi lọ bá wọn pé ẹni yìí ló lè gbà yín? Nígbà tí ẹ sọ lẹ́ẹ̀kan pé tí ẹ̀yin bá gbàdúrà tí àwẹ̀ ń gbọ́ máa ṣe, kí ni ìdánilójú pé kí ló fà á tẹ̀yin fi gbàdúrà tí àwẹ̀ yẹn, ká àdúrà tàwẹ̀ yẹn kó ṣiṣẹ́ sí ẹ̀ fún ẹ̀yin kó di pé lọ bá wọn pé ẹ ní ìdìrànlọ́wọ́ láti ṣe oògùn irú nǹkan báyìí?
Bẹ́ẹ̀ ni. Mi tiẹ̀ sọ pé láti ṣoògùn. Àwọn lọ béèrè bí kan náà wá ní ohun tí mo lè ṣe wà náà fi suggest. Ọ̀ máa kàn sọ pé bí àrékérekè èṣù ni fún mi, tí màá kàn sọ nìyẹn. Torí mi ò kúkú mọ̀ pé bí àwọn tí wọ́n ní mi mọ̀. Àwọn náà kàn sọ pé.
Ibo lẹ ti ń báwo lẹ ṣe mọ́ra pẹ̀lú bàbá yìí?
Abẹ́òkúta ń bí náà láti mọ́ra sí.
Ibo lẹ̀yin ń gbé lábẹ́òkúta?
Èmi ò ń gbé lábẹ́òkúta.
Kí lẹ wá ṣe lábẹ́òkúta?
Mo wá, a wá fún ṣíṣe òkú àbúrò brọ́dà mi. So àwọn wá ń ṣe némì. Ibi némì yẹn la ti pàdé. Mo ṣáà rí bí wọ́n ṣe ń ṣàdúrà tó ń ṣe gbogbo ẹ̀. Ní àfà la fi jọ sọ̀rọ̀. Wọ́n fi sọ pé kí ni mò ń ṣe.
Mo fi sọ pé báyìí báyìí báyìí. Ó sọ pé wọ́n ní abọ́ wà ní ìsinmi ní ọwọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run lọ̀rọ̀ fi ń wọnú la fi jọ gba phone number ara wa la fi jọ ń sọ̀rọ̀.
Ó tó bí oṣù 3 tí mọ́ra yín?
Kò tí ju bí oṣù 2 lọ báyìí sí.
Àwọn bó ọjà wo lẹ ti lọ ra àwọn nǹkan wọ̀nyí?
Ìbàdàn àti kíní bí báyìí, Ìtòkú l'Abẹ́òkúta.
Nígbà tí wọ́n sọ fún yín pé orí yẹn ti wà ńlẹ̀ o, nǹkan kan èlò ni ẹ ẹ mú wá o, kò ní kẹ́ mú wá fún orí yẹn.
Mo ní kò sí owó lọ́wọ́ mi.
Nínú ìwádìí tó ń ta béèrè lọ́dọ̀ wọn, wọ́n ní ẹ sọ pé ẹ sọ fún àwọn pé èyí tí orí gbígbẹ máa wà nínú ẹ̀ tó máa ṣiṣẹ́ fún, tó máa tètè ṣiṣẹ́ lẹ́fẹ́, wípé ẹlẹ́yẹ òun tètè ṣiṣẹ́.
Mi sọ pé ìtorí gbígbẹ wà ń bẹ̀. Mo ní ìtàn wọn fúnra wọn bá ti wò wípé ó lè ṣe nǹkan tí mo fẹ́ Ẹ̀yìn pé kì í ṣe pé nǹkan tí màá kàn náwó dànù, ó tán mú tá a kàn jọ sọ nìyẹn.
ní kíákíá.
Mi ò sọ wọ́n dẹ̀ assure mi wípé màá rí yàtọ̀. Pé tí bá dẹ̀ ti rí náà kí n máa ran wọn náà lọ́wọ́. Ó tán.
Kí lẹ wá fẹ́ kí ìjọba kó ṣe fún yín báyìí?
Ìjọba bójú àánú wò mí nítorí àṣìṣe wà ńlá lélẹ̀ fún mi.
Ọ̀dà, kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Oyènẹ́kàn ṣe.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you, Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti and co-authored by her daughter, Dr. Mrs. Ibukun Oditola Ne Olawaye. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé nǹkan kì í bẹ̀ẹ́sẹ̀ ràgò. Àáfà ó lọ bá pásítọ̀, abẹ̀mọ̀ pásítọ̀ lọ bá àáfà kan bá òun ṣe nǹkan. Ẹ wúru sínájì yẹn, kó wá kúkú jẹ́ pé níṣe ni wọ́n jọ wọlé Ọlọ́run, kí wọ́n jọ máa pa bẹ̀bẹ̀ kan bẹ̀bẹ̀ sọ Ọlọ́run, kí pásítọ̀ máa pọ̀ Ọlọ́run lọ́nà tó mọ̀, káfà náà máa pọ̀ Ọlọ́run lọ́nà tó mọ̀, kádùn àwọn wá gbà, kí lè rò kú fẹ́ ṣẹlẹ̀? But instead of that, ọ̀nà ẹ̀ṣẹ̀, ọ̀nà ibi tó ti máa lórí èèyàn ni wọ́n introduce ara wọn sí. Ẹlẹ́ẹ̀kejì tó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ nìbàdàn. Àwọn àfáà mẹ́ta nìyẹn ṣẹlẹ̀ sí pure. Ẹjọ́ ta lè yan Ọlọ́run, ta la fẹ́ trust? Advert tẹ wò tán yẹn, Madam Margaret láti ìlú òyìnbó, àwọn ni wọ́n kọ ìwé yẹn. Àwa náà kúkú ti gbọ́ oríṣiríṣi tó ṣẹlẹ̀ sáwọn ọkọ àtìyàwó tí wọ́n ń pè ní domestic violence. Tọkọ máa lùyàwó bí wèrè, tó máa sọ́ di bàrà gan, tó máa lù, tàbí tíyàwó máa dá wà, tó máa jó ní wàhálà gidi gbágbá gidi gan nílé ọkọ, tó máa wá dìdàkudà, tó máa di domestic violence, tí ọkọ ò ní lẹ́nu mọ́, tíyàwó ò ní lẹ́nu mọ́. Ìgbà wo ló yẹ kó ní kálukú gbé body kí wọ́n jọra yá sákò fúnra wọn ní marriage? Kí ló yẹ ká ṣe? Báwo ló ṣe yẹ ká stop domestic violence? Kí laburú tí domestic violence máa mú wá lórí ọmọ ni, lórí ìyàwó, lórí ọkọ, lórí inú ilé? Kí laburú tó máa mú wá? Kí ló ń fà pàápàá? Gbogbo ẹ̀ níyà yìí ti gbá research ni wọ́n ti kó sínú ìwé yẹn lódìndí. Wọ́n pè ní Enough is Enough. Advert ẹ̀lẹ́gbọ́ yẹn tí èdè Gẹ̀ẹ́sì lẹ́gbọ́ yìí, á tún láìpẹ́ yìí, á tún play tèdè Yorùbá tẹ́tù gbọ́. Bó o lẹ́ẹ̀tì rí gbà, ẹ wọ àwọn àdírẹ́sì tí wọ́n kọ, mail, email yẹn, ẹ lọ wò, ẹ message wọn lórí ẹ̀. Bẹ́ẹ̀ tí rí ìwé yẹn rà, wọ́n ó sọ fún yín bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ń deal pẹ̀lú Amazon, kíákíá lẹ máa ríra l'Amazon, ó ti wà ń bẹ̀.
Tó bá dẹ̀ jẹ́ pé ti Yorùbá máa tó play advert ti Yorùbá náà sì tẹ́ gbọ́ gbogbo aburú tó ń lọ táwọn èèyàn máa ń tó ń ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, ó ní wọ́n kúrò pọ̀ tí wọ́n fi kọ ìwé yẹn, wọ́n pè ní Enough is Enough. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́ ẹ gbọ́ dáadáa, ẹ tún lè padà kẹ́ ẹ tún wo advert yẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá ní interest, ẹ mú àdírẹ́sì yẹn, tàbí kẹ́ ẹ ṣe sùúrù sí i, a ní pẹ́ play ti Yorùbá, kẹ́ ẹ mú àdírẹ́sì yẹn ń bẹ̀, bó lẹ́ ti ríra, níbo lẹ́ ti rà, ẹ gbọ́ gbogbo ẹ̀ nú ẹ̀. That is that about that. Ṣé ẹ rí àwọn ẹni aburú táwa ń pè léèyàn Ọlọ́run, àwọn èèyàn èṣù táwa ń pè léèyàn Ọlọ́run, kì í ṣe gbogbo àfáà o, kì í ṣe gbogbo pásítọ̀ o, rárá o. Ẹni Ọlọ́run wà nù wọn o. Kódà tọ́lọ́ ń jẹ́rìí sí pé eléyìí àyò mi ni. Gbogbo ìwà jágbajàgba ẹ̀ ní bá lọ́wọ́ wọn. Ẹ wo experience, máa fi wálẹ̀ pẹ̀lú experience ìkan nínú àwọn tí wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ mi náà ṣe ń sọ̀rọ̀ yìí. Ọmọ kéwú ni lọ́dọ̀ àfa ẹ̀. Nígbà tó dọ́dọ̀ àfa yẹn, á ó rí i pé rárá, níta àfa yìí gbé lọ́wọ́ yìí kọjá bẹ́ẹ̀, aburú pátápátá làfa yìí gbé dání tí wọ́n gbọ́dọ̀ bọ́mọlúàbí nídìí ẹ̀. Eléyìí o, rárá. Ó dẹ̀ pé àfa yẹn ṣàkíyèsí pé ìjòrí èèyàn jó kíní tẹ̀ ń ṣe yìí kò ṣeé gbọ́, eléyìí ò dá, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ pera yín láfa. Ó lóun máa ń bá kọ́ àwọn ọmọ ní kéwú, ó lóun máa ń wá correct ẹ̀, òun máa ń sọ fún un. Kó pẹ́, ó kúrò ńbẹ̀, ó lọ ọ̀dọ̀ àáfàá mi ṣóun wá mọ̀, ó dẹ̀ páyà Ọlọ́run. Ǹjẹ́ mọ́ táàfàá yìí ṣe fún àáfàá yìí? Dẹ̀ set up fún ẹni yẹn débi wípé ọ̀rọ̀ ẹni yẹn yọ sí kirikiri lọ́gbà ẹ̀wọ̀n tó lò dídí ọdún 7 lọ́gbà ẹ̀wọ̀n. Ọdún 7 kí mo sọ tó ṣẹlẹ̀ láti 2009 ló ti ṣẹlẹ̀. Ọkùnrin yẹn, Ọlọ́run ti wá yọ nínú wàhálà yẹn. Mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́, kẹ́ ẹ wo aburú tó wà lọ́wọ́ àwọn táwa ń pè láàfáà, aburú tó wà lọ́wọ́ àwọn táwa ń pè ní pásítọ̀. Mo tún tún sọ, kì í ṣe gbogbo wọn o. Àáfàá dáadáa wà, pásítọ̀ dáadáa wà o, àmọ́ ta la mọ̀ tó jẹ́ èèyàn Ọlọ́run? Eléyìí ò ṣe é gbọ́ láwùjọ wa. Ẹ wo experience ọmọkùnrin yẹn tí wọ́n kàn fìyà jẹ lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀. Kí ni kò ṣe? Ẹ jẹ́ fìyín lẹ̀ pẹ̀lú ẹ̀. Ó yá.
Àwa rí i pé làákàyè wa kéré níbi ẹ̀kọ́ táyé ń kọ́ wa. Wa iza mazdaditu ilman.
Pékélé pékélé lóní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dánwò àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà o.
Máa wá tí wá ń lékún záàdà ní ilmi bi jahali. Ó jáwọ́ wájẹ́ ká mọ̀ pa àṣẹ ẹ̀mọ̀ nǹkan kan àsálà ìmọ̀ kan ni wá. Béèyàn bá nímọ̀ tó lẹ́kọ̀ọ́, tí ò bá ti ìrírí ayé, ìmọ̀ rẹ̀ ò tí ì pé.
Allahu Akbar.
Ìrírí ayé sì pín sọ́nà tó pọ̀, ṣùgbọ́n ìtọ́lọ ní kémi rìn kí n sì jáde ní ọjọ́ Wednesday tí ó kọjá yìí ní on 18.
Ọjọ́ Wednesday tó kọjá yìí.
Bẹ́ẹ̀ ni.
Ń lẹ jáde kúrò ní
Medium Correctional Center.
Medium Correctional Center.
Pẹ̀lú ògo Ọlọ́run ọba.
Tí wọ́n àmọ́ pè ní Kirikiri, àbí?
Bẹ́ẹ̀ ni, Apapa, Lagos.
Lápapá lẹ́kọ̀ọ́ ń bí nílùú Èkó. Alhamdulillahi, ẹ mọ̀ bọ́ọ̀rọ̀ náà bọ̀.
Náà bí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀, mo ní ó lẹ́nìkan tí mo wà pẹ̀lú tẹ́lẹ̀ bí mo ṣe délùú Èkó pé mo fẹ́ lọ lé kéwú.
Mo sì ti kéwà àkúnlẹ̀ gẹ́gẹ́ bí mo ti wí síwájú. Ẹni náà ló wá ní kí n máa bóun kọ́ máa ń kéwú. Mo ń bá a kọ́ máa ń kéwú. Ṣùgbọ́n lábẹ́ kí mò ń bá a kọ́ máa ń kéwú, èmi mọ̀ pé ìmọ̀ mi kò tíì tó. Mo nílò àti tẹ̀síwájú nínú ìmọ̀.
Ìmọ̀.
Ó wá yá nígbà tí mo ti bá a kọ́ máa ń kéwú fún gbà díẹ̀, mo wá lọ ságége lọ́dọ̀ bàbá wa Sheikh Dáúdù tí mo wí yìí, ibẹ̀ ni mo ti ń lọ lé kéwú. Lesson. Àwa ń ṣe lè ilé àyẹn lọ́wọ́, làáfàá pè mí pé kí n wá ní dájí kùtùkùtù.
Níbo lẹ ti ń ṣe dìrásà lè líyà yẹn?
Lọ́dọ̀ àfáwà Shakur Ayub, táwọn náà jẹ́ ara wọn lára. Fúngbà díẹ̀ mo wá lọ ságége lọ́dọ̀ bàbá wa Sheikh Dáúdù tí mo wí yìí, ibẹ̀ ni mo ti ń lọ lé kéwú. Ọ̀rọ̀ ti lọ, ọ̀rọ̀ ti bọ̀ nípa pé kájọ máa ní aáwọ̀ lórí ọ̀rọ̀ pé kò ilé kò yẹ kó rí báyìí, Islam ò gba ilé, Ọlọ́run ò fẹ́ ká ṣe lé, Ọlọ́run ò fẹ́ ká ṣe lé. Yorùbá sì bọ̀ wọ́n lólóòótọ́ kì í lẹ́ní. Ìwọ tó bá ti ń sọ ohun tó da, ayé òun fẹ́ gbọ́, àfi kó mọ́ sọ ohun táyé ò fẹ́ gbọ́, yóò jẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀.
Allahu Akbar.
Bọ́rọ̀ náà ti ń bẹ̀rẹ̀ nù ni díẹ̀díẹ̀. Àáfàá, mo ti wá kúrò lọ́dọ̀ wọn, mo wá léèyàn kan tó jẹ́ bí ẹ̀gbọ́n mi, ọmọ mother side mi ni, brother mi ni ní mother side. Òun ló mú mi mọ àáfàá tí mò ń bá a kọ́ ọmọ ní kéwì.
Ok, Èkó lẹni yẹn náà wà.
Èkó lẹ́ni yẹn náà wà.
Ok.
Ẹni ló wá pè mí níjọ́ kan wípé àáfàá wá, wọ́n là ní program kan tá a fẹ́ lọ. Mo ní a ní program. Mo wà ní dìrásà, mo ń ṣe lèlíyà lọ́wọ́, a máa ń ṣe night lesson. A wá ń ṣe lèlíyà yẹn lọ́wọ́, làáfàá pè mí pé kí n wá ní dájí kùtùkùtù.
Níbo lẹ ti ń ṣe dìrásà lè líyà yẹn?
Lọ́dọ̀ àfáwà Shakur Ayub, táwọn náà jẹ́ ara wọn lára wọn, ìkan lára àwọn àsátìzà wa ní ọ̀dọ̀ Sheikh Daud Alfanla. So ọ̀dọ̀ wọn ni mo ti ń ṣe lèlíyà ńjọ́ náà. Ọjọ́ náà ibẹ̀ náà mo wà tán ti pè mí pé kí n wá, mo wá múra.
Ẹ máa ṣí à prógrámù yìí torí Ọlọ́run.
Ipe ibi àdúrà yá àbí prógrámù yá. Bí mo ti múra ńjọ́ náà, mi mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀ àbí wọ́n ti plan nǹkan kan lẹ̀ fún mi.
Wọ́n pè láti ibi tẹ́ ẹ ti kúrò.
Wọ́n pè láti ibi tí mo ti kúrò.
Tí mo bá wọn kọ́ máa ń kéwú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n pè pé a ní prógrámù.
Prógrámù kan, ẹ̀gbọ́n mi gangan ló pè mí ipe wọn la ní prógrámù.
Lẹ́ni tó mú.
Tó mú mi máa fà yẹn, ó láàfà nípa ní prógrámù pọ́n pò ń pé kí n wá.
Ẹ ti kúrò lọ́dọ̀ àfáà yẹn tó gbà wo sígbà tán padà pè pé prógrámù wà yìí?
Ó ti tó bẹ́ẹ̀ bí ọdún kan.
Tẹ́ ẹ ti kúrò
tí mo ti kúrò lọ́dọ̀ rẹ̀, tí mi bá kọ́ máa ń kéwú mọ́, tẹ́mi ti lọ mo ti lọ ń dágbé.
Sọ́mọ rẹ̀ nìkan lẹ̀ ń kọ́ ń kéwú gbà náà bí ẹ bá kó lé kéwú jọ tẹ́ ń
Ọmọ tí mò ń kọ́ ń kéwú pọ̀ lọ́dọ̀ rẹ̀, èmi ni mo bá kó lé kéwú jọ, èmi ni mò ń ṣe záwíà, èmi ni mò ń ṣe gbogbo ẹ̀. Ibi tí mo sì ti ń kọ́ máa ń ké, ibi táwọn èèyàn pọ̀ sí ni, tí èyí pé bóyá mò ń dákọ́ ọmọ ẹnìkan.
Ẹ wá kúrò ńbẹ̀ ó lé lọ́dún kan.
Ó lé lọ́dún kan.
Lẹ́ni ó wá jẹ́ búrọ́dà fún yín.
Ló wá pè mí.
Ló wá pè pé Ibrahim, Afa Ibrahim òde wà.
Wọ́n la ní prógrámù kí n wá.
Kó lè bá ìmọ̀ yáwọn èèyàn.
Mo wá débẹ̀, prógrámù náà là ń lọ, ọ̀tọ̀ ni tí mo bá ń bẹ̀. Èrò ti kúnnú lé níjọ́ náà. Kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n tí ì jẹ́ kí n sọ̀rọ̀, lílù ipọ̀. Ibi tán ti ń lù mí lọ́la ẹni, kí lèèyàn kí lẹ́ni ṣe tẹ́ fi ń lù? Àfa wọlé lọ bá DPO. Kí ló ṣe àfa yìí? Ìgbà tó fẹ́ máa lọ, èmi náà bá dìde pé kí n máa tẹ̀lé wọn lọ. Wọ́n nínú ìwọ jókòó, ìwọ jókòó mẹ́ta. Wọ́n wá kọ́ sójú bọ́ọ̀dù wọn pé Ibrahim Idris defilement, sójú bọ́ọ̀dù àwọn ọlọ́pàá.
Defilement.
Defilement. Mo bá jókòó lẹ̀ pé wọ́n sá sọ nǹkan tí mo ṣe. Nígbà tó di bí aago 4:30, àwọn ọlọ́pàá wá dé.
Lásìkò yẹn mọ tí ń jẹ́ defile.
Mi mọ̀ nǹkan tó ń jẹ́ defilement. Even mo ti wọnú ọgbà ẹ̀wọ̀n tán kí n tó mọ̀ pé defilement case ni.
Allahu akbar kabira.
Wọ́n wá ní wọ́n ní defilement, defilement. Mo jókòó lẹ̀. Àwọn ọlọ́pàá dé mẹ́ta, ọkùnrin kan, obìnrin méjì. Wọ́n á mú handcuff, wọ́n fi sí mi lọ́wọ́ sẹ́yìn. Wọ́n wọ́ mi lọ sí ẹ̀yìn káńtà àbí ibi tí wọ́n ti máa ń tọ́ṣọ́ yàn. Ibi tí wọ́n sì ti ń tọ́ṣọ́ yàn, gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, tí wọ́n bá tọ́ṣọ́ ẹlòmíì, ìsídà kó kú sórí tọ́ṣọ̀ Àbí kẹlòmíì in tí ò ṣe rí láyé ẹ̀ yóò mọ lóhun ṣe.
Ya salam.
Ẹni tí ò gbébọn rí, tán bá bẹ̀rẹ̀ sí ń tọ́ṣọ rẹ̀, yóò lóhun lòun pa gbogbo àwọn tán kú láyé. Bọ́rọ̀ àwọn ọlọ́pàá ti rí nu. Wọ́n ṣe bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n bá fẹ́ wá Òtítọ́, ìṣèwádìí wọ́n òtítọ́ lẹ́nu èèyàn.
Tán bá fẹ́ wádìí. Torí èèyàn gbọ́dọ̀ kọ statement nínú òfin tí wọ́n nu, ó gbọ́dọ̀ kọ nǹkan kan. Wọ́n á ní kémi kọ̀rọ̀, mo ní mi lọ́rọ̀ tí mo fẹ́ kọ, nítorí kí tọ́ṣọ̀ yẹn wá pọ̀ dáadáa nu. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Mo ní nǹkan kan ò ṣẹlẹ̀. Nǹkan kan ò ṣẹlẹ̀ kẹ̀, ó gbọ́dọ̀ sọ fún wa pé nǹkan kan ò ṣẹlẹ̀ ládùúrú gbogbo ẹ̀sùn tí wọ́n kà fún ẹ yìí. Wọ́n lọ bá wọn mẹ́ta sùn gbà tó ń bá wọn kọ́ mọ́ ń kí ó. Mo ní à tó ń bá tí mo bá wọn kọ́ mọ́ ń kí ó ń bo ojú ta ló ti ṣẹlẹ̀, ta ló ṣẹlẹ̀, ẹ̀rí wo ló wà fún?
Tí ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Tí ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Ọlọ́run àtèèyàn.
Níwájú Ọlọ́run àtèèyàn. Ibẹ̀ abákò sọ̀rọ̀ náà, àwọn ọlọ́pàá ní àwọn onílé nígbà tó ti kọ, àwọn ọlọ́pàá kọ statement, wọ́n wá ní kémi sáyìn sí, torí mi ò kọ nǹkan kan ní station. Wọ́n ní kí n sáyìn sí, mo ní mi ì mọ̀ sáyìn. Wọ́n ní kí n sáà kọ nǹkan kan síbi ìwé náà. Wọ́n ti gbé wa lọ sí ilé ẹjọ́ kékeré nìyẹn, torí kọ́rọ̀ tó dé ilé ẹjọ́ ńlá, ilé ẹjọ́ kékeré lèyìn ó kọ́kọ́ dé ní magistrate court. Àdébẹ̀ nígbà tájájọ́ ka gbogbo nǹkan kọ àti tèmi náà tí wọ́n lè tí ọlọ́pàá kọ tó lèmi náà kọ.
Ok, ọlọ́pàá ló kọ.
Ọlọ́pàá ló kọ statement Ẹ on my behalf.
on your behalf.
Ó wá kọ wọn á ní à ilé ẹjọ́. Nígbà tá a ti dé ilé ẹjọ́, wọn á fi mí lẹ̀, àwọn ò nà mí, àwọn ní kí n sọ̀rọ̀ pé báwo lọ̀rọ̀ ṣe jẹ́. Mo ní à mo wá ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ fún magistrate court. Wọ́n ní à táyẹn tó lẹ́jọ́ dà, àfáà yóò tẹ̀lé wa dé ilé ẹjọ́ láti
Ní àáfàá tó yí ẹ bá kọ́ máa ń kéwú.
Ẹ kò tẹ̀lé wa dé ilé ẹjọ́, láti station lòun ti padà. So kò tẹ̀lé wa. Bá a ti wá dé magistrate court, wọ́n á ní àyìnbá tá àti rẹ́ni tó lẹ́jọ́ tẹ́ni dẹ̀ lóun ò jẹ̀bi, tó lóun ò ṣe, ó yá, a fún ní bail 250,000 pẹ̀lú two surety.
Ya salam.
Wọ́n ní kí n lọ ṣe bail, kí n sì mọ́ ní dúró méjì wá.
Lọ́dún wo nìyẹn?
Ní 2017. Bí ilé ẹjọ́ ṣe fún wa ní bail nu, a wàá ṣe bail, àṣe bail. Gbogbo àwọn lọ́ọ̀yà tá à ń gbà ní kóòtù ń gbà náà, ó ń jẹ́ àwọn charge and bail lọ́ọ̀yà. Àwọn yìí ò ní ṣiṣẹ́, ṣùgbọ́n ó gbowó lọ́wọ́ àwọn èèyàn yín. Wọ́n á gboríṣi lọ́ọ̀yà bíi mẹ́ta táwọn kọ́ gbá àwọn èèyàn mi, wọ́n gbowó lọ́wọ́ wọn dáadáa. Láàrin ìgbà tán fi ń gbowó lọ yìí, ẹjọ́ ti ń dọdún kan, ó ti ń lọ́dún kan àbọ̀.
Gba owó bail.
Bail, wọn ò láwọn fẹ́ bá wa ṣe bail, wọn ò gbowó, wọn sì ní ṣiṣẹ́.
Allahu Akbar.
Irú case yìí dẹ̀ ní Lagos State, capital offence náà máa ń pè, tá ń pè ní criminal case. So ní ìgbà tí àwọn lọ́ọ̀yà ń gbowó lọ́wọ́, case ti wọ DPP láti low court. Case tó bá ti lágbára, low court ò ní attend sí, wọn ó send ẹ̀ lọ sí DPP ní. Àwọn ni wọ́n ń pè ní Department of Prosecution. Àwọn prosecutor ni wọ́n fẹ́ wò pé a ẹjọ́ ìbò ló ti jẹ́, bò ló ti jẹ́. Wọ́n wàá wo statement tẹ́ni yẹn tí wọ́n fi gbéyàn wá àti statement táwọn ọlọ́pàá kọ, wọ́n wá fi mọ̀ bóyá ẹjọ́ òun, ẹjọ́ tó lè dúró sí low court ní àbí tí ó lọ sí high court. Ìgbà táwọn ogun táwọn complainant kọ láwọn ẹni tán gbé mi lọ sí inú correctional center, wọ́n ní ẹni gbọ́dọ̀ lọ fèsì ilé ẹjọ́ ńlá tó ń jẹ́ high court. Wọ́n ṣe transfer ọ̀rọ̀ sí high court nìyẹn ní Ìkẹjà High Court.
Wọ́n ṣẹ́ǹkì bail ti.
Wọ́n máa bench bail Tí case bá ti fẹ́ kúrò ní low court lọ sí high court, gbogbo bail wọn ò cancel ẹ̀ nígbà tá a ti rí ṣe.
Magistrate. Tó bá yẹ pé ẹ ti rí.
Tó bá yẹ pé a ti rí bail ṣe, ilé láti máa Ilé láti máa lọ tẹ́jọ́ fi parí.
Nígbà tí ẹjọ́ yẹn ti dájọ́ òun.
Ṣùgbọ́n nígbà tá a ti rí ṣe, gbogbo bail ti cancel nígbà tó ti dé high court. Bí ọ̀rọ̀ ti ń lọ́nu, bá a ti dá high court, high court náà ní ṣe mo jẹ̀bi? Mú ní à olúwa mi, mi jẹ̀bi, bó lọ́rọ̀ ti jẹ́ àkọ́àlàyé àṣe. Wọ́n ní ká tún dá mi padà sí remand títí táwọn ò fi rí ẹni tó lẹ́jọ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń wá ẹni tó lẹ́jọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ń wá ẹni tó lẹ́jọ́ láàrin ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún.
Allahu Akbar.
Ààrẹ tó lẹ́jọ́.
Wọ́n ń wá ẹni tó lẹ́jọ́.
Bẹ́ẹ̀ ni.
Lọ́dún kìíní.
Bẹ́ẹ̀ ni. Pọ̀ lẹ́yìn tèmi wá jẹ́ ọ̀gá gbogbo wọn.
You are the chief imam.
Bẹ́ẹ̀ ni, ní Medium Correctional Center.
Ní Mídìrì. I met his very fluent and good Islamically.
Èmi wọ́n wá.
Àwọn tí wọ́n ti pàdé àfáà ní Kirikiri ní lọ́nà yìí. Wọ́n sọ̀rọ̀.
Èmi ni chief imam wọn ní Medium Correctional Center. Mo sì ní ìmáàmù 104 lẹ́yìn tèmi wá jẹ́ ọ̀gá gbogbo wọn.
You are the chief imam.
Bẹ́ẹ̀ ni, ní Medium Correctional Center.
Ní Medium Correctional Center ní Kirikiri.
Naam.
And you have More than 100 imams.
Lábẹ́ mi.
Allahu akbar kabira.
Population wa kí n tó kúrò ń bẹ̀, a ní 3,149 Èèyàn tó wà ń bẹ̀.
èèyàn. Tọ́ ṣe ti rí wípé nǹkan kan báyìí, ìwọ wà nílé o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.